بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم طهر قلبي من النفاق، ولساني من الكذب، وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. رب علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. يا معلم إبراهيم علمنا، ويا مفهم سليمان فهمنا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسلام عليكم ورحمة الله وبركاته. Akíra wa káàbọ̀ sí orí ètò wa yìí tí í ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìṣe ìránra ẹni létí àti ìtọ́ra ẹni sọ́nà nípa àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ àwẹ̀ Ramadan pẹ̀lú lórí ìtọ̀nà ti Ọlọ́run àti súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Níbi àwọn ọ̀rọ̀ wa tá a sọ sẹ́yìn, a ti sọ̀rọ̀ nípa àwọn májẹ̀mú tí iṣẹ́ fi máa jẹ́ tẹ́wọ́gbà látọ̀dọ̀ Ọlọ́run tí í ṣe ikhlas àti mutaba'a. Lẹ́yìn bẹ́ẹ̀ náà, a sì tún ti sọ̀rọ̀ bákan náà nípa ń tà ń pè ní ààwẹ̀ àti pàtàkì rẹ̀ àti orígun rẹ̀, ààyè rẹ̀ nínú ẹ̀sìn Islam. Bákan náà, a tún ti sọ̀rọ̀ nípa àwọn ọlá tí ń bẹ fún ààwẹ̀ gbígbà àti kí ni ìdájọ́ ààwẹ̀ yìí, kí sì ni àwọn ẹ̀rí lórí ìdájọ́ náà. Gbogbo àwọn wọ̀nyí a ti mẹ́nubà níbi àwọn ìjókòó wa tí a ti ṣe sẹ́yìn. Níbi ìjókòó èyí tí a wá wà lórí rẹ̀ yìí, n tí a fẹ́ mẹ́nu lé ń bẹ̀, òun náà tá a mẹ́nubà ń bẹ̀, òun náà ni ìbára ẹni sọ̀rọ̀ nípa wípé àwọn wo ní ààwẹ̀ ló jọ́ranyàn fún. Bákan náà, kí ni àwọn májẹ̀mú tí ó gbọ́dọ̀ máa bẹ fún àwọn ẹni tí a ní ààwẹ̀ jọ́ranyàn fún yìí, tí ààwẹ̀ yìí tí ó fi máa jẹ́ ọ̀ranyàn fún wa. Èyí ni ó jẹ́ tí a fẹ́ mẹ́nubà lórí ìjókòó yìí. Bákan náà, tíà tí a ń lò láti fi ṣe àwòye sí tí a fi ń gbé yẹ̀wò, òun náà ni tírà wa tí a pè ní Khulasatul Kalam fi Arkanil Islam, tí í ṣe tírà ìkan nínú àwọn àfáà wa tí a mọ̀ sí Sheikh Abdullah bin Muhammad bin Ahmad At-Tayyar tí ìlú Saudi, tó sì ṣe pa wọn náà ni wọ́n ṣe agbátẹrù títẹ̀ tírà náà. Torí náà, ní tí a fẹ́ fi sọ̀rọ̀ lónìí tí ń ṣe ọ̀rọ̀ nípa ala man yajibu sawmu Ramadan, àwọn wo ni ààwẹ̀ Ramadan ló sọ̀ranyàn fún, ń bẹ nínú ààwẹ̀ 156, page 156 nínú tírà yìí. Àfáà ń fi yé wa nínú tírà náà wípé yajibu sawmu Ramadan ala kulli muslimin balighin aqilin muqimin qadirin khalin minal mawani. Àwọn májẹ̀mú mẹ́fà, ìran èèyàn mẹ́fà ni àáfàá sọ wípé ààwẹ̀ gbígbà ló jọ̀ranyàn fún. Gbogbo nǹkan mẹ́fà tá a fà wá dárúkọ yìí, májẹ̀mú ni ìkọ̀ọ̀kan wọn ń jẹ́ fún àwọn májẹ̀mú tí ààwẹ̀ fi gbọ́dọ̀ sọ̀ranyàn fún yàn, tí ń túmọ̀ sí wípé bá a bá rí kan nínú àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà tá a dárúkọ yìí tó bá ti lè yín jẹ, tó bá lè yín jẹ fún yàn, irú ẹni bẹ́ẹ̀ ó ti kúrò nínú àwọn ẹni tí ààwẹ̀ tó sọ̀ranyàn fún. Àkọ́kọ́ ń bẹ̀, ala kulli muslimin, ààwẹ̀ Ramadan àṣegbígbà rẹ̀ àṣe ní ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí, tí ń túmọ̀ sí wípé nínú àwọn májẹ̀mú Tí ààwẹ̀ fi ń sọ̀ranyàn fún yàn, òun náà ni al-Islam, mùsùlùmí. Látara bẹ́ẹ̀ láti wá rí wípé ẹni tí kì í bá ṣe mùsùlùmí tó bá lóun fẹ́ gbààwẹ̀ Ramadan ní títorí pé àwọn níbọ̀ òun tàbí àwọn ọ̀rẹ́ òun táwọn jọ wà ń bi iṣẹ́ gbogbo wọn ń gbààwẹ̀, òun náà wá feel like wípé kémi náà máa wá jẹun nígbà táwọn sì ń gbààwẹ̀ kò dáa tó jẹ́mi náà wulẹ̀ máa gbààwẹ̀, tí ó sì sí májẹ̀mú Islam fún tọ́ èyí tí ń ṣe òní Ọlọ́run ló mọ irú tí ọ̀sán, àmọ́ kì í ṣe ààwẹ̀ Ramadan ní ń bá wa gbà lórí ojú ọ̀nà ìtọ́sọ́nà tọlọ́hun àti sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí ó bá gbààwẹ̀ tí í ṣe ààwẹ̀ Ramadan pẹ̀lú bọ́lá wọn bá ti gbà tọ́ wa sọ́nà lórí ẹ̀, tá nabuwa Muhammad sallallahu alayhi wa sallam tó náà sì tọ́ wa sọ́nà lórí rẹ̀, àkọ́kọ́ òun tó ń gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Islam ó gbọ́dọ̀ máa bẹ pẹ̀lú òun tó májẹ̀mú ni, ọ̀ranyàn sì ni tí àwẹ̀ fi jọ̀ranyàn fún yàn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni baligin, maturity. Ẹni tí ó gbààwẹ̀ tá a ṣàwẹ̀ lọ́ranyàn fún ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti mature. Ẹni tó ti mature lẹni tá à ń pè ní almukallaf. Kí wá ní tá a gbà lérò pẹ̀lú maturity yìí? Ẹni tí gbogbo wa náà tá a mọ̀ ni. Ẹni tó mature ó yàtọ̀ sí ẹni tá à ń pè lọ́mọ ọmọ kékeré. Ẹni tó ti mature lọ́kùnrin àti ẹni tó ti mature lóbìnrin, ẹni tó ti mature lọ́kùnrin, àwọn afa àwọn ṣàlàyé fún wa nínú àwọn tíra wọn. Àfa wa yìí náà wí nínú tíra tá a wà yìí wípé nínú àwọn àpẹẹrẹ tá a fi máa ń ma ẹni tó ti mature, pàápàá jùlọ tó bá jọkùnrin, wọn lákọ̀ọ́kọ́ ń bẹ̀ inzalul maniyu min ihtilami wa gairihi. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé tó bá sùn, ó máa ń jẹ́ pásìkò àwọn àsìkò kan wà tó yẹ pé òun náà làálàá tí ó rí ipò náà da nǹkan ara. Nínú àwọn àpẹẹrẹ maturity ní fọkùnrin. Bákan náà nabatu sha'r al-ana, kíyàn rí wípé irun wù ní àwọn àyà bíyà rẹ̀. Bákan náà bulugu tamami khamsi ashara sana, èyí ni ìyapa ẹnu wà lórí ẹ̀ látọ̀dọ̀ àwọn àáfàá wípé kíyàn pé 15 years of age. Ìpè 15 years of age yìí tá à ń wí fọkùnrin ni o, gẹ́gẹ́ báwọn àáfàá ti ṣàlàyé rẹ̀, àmọ́ ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀ torí pé lómi ń bẹ tó ṣe wípé wọ́n ní ó rọrùn kó mọ̀ pé 15 years tí ó sì ti mature, tí ó jẹ́ pé ẹni tó yẹ pò náà rí pé yes, tó ń bá sùn òun lálàá láwọn àsìkò gbà míì tó ń sì rí pé yes, òun da nǹkan ara tí í ṣe àtọ̀ tọmọkùnrin máa ń dà sára. Bẹ́ẹ̀ náà sì ni tó bá wá jẹ́ pé obìnrin ni, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní mọ́ kí ọyàn bẹ̀rẹ̀ sí ní jáde nígbà ya rẹ̀ àti ìmọ̀ rí àpẹẹrẹ, ìmọ̀ rí àwọn nǹkan oṣù, àwọn àpẹẹrẹ kóbìnrin ti mature nu. Ẹni tí kan nínú àwọn ń ta wíìnì tó bá ti lè ń ṣẹlẹ̀ sí, ìmọ̀ lọ́kùnrin ni, ìmọ̀ lóbìnrin ni, irú ẹni bẹ́ẹ̀ ti di mukallaf, tí ó ń ṣe ẹni tó yẹ pé a ti gbé ìwọ̀ ẹ̀sìn àti gbé kóun náà lọ́rùn, tó ṣe wípé gbogbo àwọn àwámírù dín, àwọn ẹṣẹ́ tọ́lọ́run bá pa wá láṣẹ wípé ká ṣe, ó ti dọ́ràn àyàn fóun náà tó bá ṣe, òun lásán lẹ́san rẹ̀, tí ò bá ṣe á fìyà rẹ̀ jẹ́. Àmọ́ àwọn ẹni tó bá wà dúnà zálíkà, tí ò bá ti dé age of maturity yìí àbí level of maturity yìí, a fẹ́ káwọn náà máa gbà àwẹ̀ ní déédéé bó bá ti rọ̀ wọ́n lọ́rùn mọ́. A sì fẹ́ káwọn náà máa fi kírun, àmọ́ kì í ṣe wípé ń jọ̀ràn yàn fáwọn, àwọn tiwọn àwọn ń fi ń kọ́ra ni. Torí náà ní déédéé bó bá ti rọ̀ wọ́n lọ́rùn mọ́ làwọn ò ti ṣe máa ṣe, torí pé ìjọ́ràn yẹn tiwọn ó yàtọ̀ sí ìjọ́ràn yẹn ti ẹni tí a pè ní almukallaf. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn májẹ̀mú náà, òun náà ni akilin, lẹ́yìn Islam àti bulug, òun náà ní pé òun tó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè, tí ń túmọ̀ sí wípé ẹni tí ò ní làákàyè tí í ṣe wèrè, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe, kò sínú àwọn mukallaf, irú ẹni bẹ́ẹ̀ ààwẹ̀ gbígbà kì í sọ̀ràn àyàn fún. Bákan náà mukimin, ẹni tá à ń pè ní mukim, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń gbèlú, ẹni tí ń gbélé. Látara almukim yìí láti rí wípé almusafir, ẹni tí í ṣe arìnrìn àjò, ààwẹ̀ gbígbà tiẹ̀ ọ̀rọ̀ pọ̀ táwọn afáàsọ ń bẹ̀, òun ní wípé kì í ṣe ọ̀ràn àyàn fún. Àmọ́ tó bá rí wípé òun bá lè gbà á, kò sì ní kó ìnira bá òun, àwọn afáàní kó gbà á, kò sí tí ó burú ń bẹ̀. Àmọ́ tó bá yẹ pé ìgbà àwẹ̀ náà yóò bá kó nira bá irú ẹni bẹ́ẹ̀ ń bẹ nínú àwọn ahlu al-azar, torí àyà Kùránì tí a kà sẹ́yìn nípa ọ̀rọ̀ àwẹ̀. Bákan náà qadirin, ẹni tí ó gbà àwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ al-qadiru ala siyam, ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó lágbára láti gbà àwẹ̀ ni. Látara bẹ́ẹ̀ kharaja bí al-ajiz ani siyam li maradin, Ẹni tí ò lágbára àti gbààwẹ̀, ìmọ̀ ní tìtorí àárẹ̀ ni tàbí ní tìtorí ogbó ni, irú ẹni bẹ́ẹ̀ fala yajibu alayhi siyam, ààwẹ̀ kì í ṣe ọ̀ranyàn fún, bal yaqdi ibada Ramadan, àmọ́ irú ẹni bẹ́ẹ̀ yóò san padà ní lẹ́yìn Ramadan tó bá jẹ́ pé àìgbààwẹ̀ rẹ̀ ní tìtorí àárẹ̀ ni. Àmẹ́ni tó bá yẹ pé alkabiru ni, torí ogbó ni ò lè jẹ́ kó ń gbààwẹ̀, ogbó yìí ṣe àárẹ̀ tá a sọ yìí pé bóyá yóò san padà lẹ́yìn Ramadan pé kó ń tọ̀ mọ́ wá dá padà rárá. Irú ẹni bẹ́ẹ̀ àfáàfin yé wa yìí pé yut'imu an kulli yawmin miskinan, each day nínú àwọn ọjọ́ àwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò máa bọ́ ẹnìkan ní nínú àwọn aláìní ni ó máa fún lóúnjẹ. Irú oúnjẹ tí ó máa wá fún yìí, ṣé wájábà kan ni àbí yóò máa bọ́ ní tàárọ̀ tọ̀sán talẹ́ ni? Àà, èyí tí a rí tí ó kún jùlọ nínú ọ̀rọ̀ àwọn àfà òun náà ni wípé kó bọ́ aláìní kan, tó bá ti fún aláìní lóúnjẹ kan ní ọjọ́ kan báyìí, yàtí pé tó ti ṣe ìtààmú miskina yawman, irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe ìtanràn ààwẹ̀ tiẹ̀ tó yẹ kí ó gbà ní ọjọ́ yẹn nìyẹn. Bákan náà nínú àwọn májẹ̀mú òun náà ni wípé khalim minal mawani, ẹni tí ó gbààwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó bọ́ra kúrò nínú àwọn mawani ò, àwọn ẹni tí è jẹ́ kéèyàn ó gbààwẹ̀. Kí ni àwọn mawani ò yìí? Àwọn náà ni gẹ́gẹ́ bí alhaid, ìmáa ṣe nǹkan oṣù, obìnrin tí ń ṣe nǹkan oṣù, mọ́níhù ní nǹkan oṣù yìí nínú àwọn mọ̀wání. Àìwá alágídí kápẹ́ dandan lágbàwẹ̀ rárá, ṣẹ̀ríà ló sọ pé kò dáwẹ̀ dúró. Bákan náà anifas, obìnrin tó bímọ tí ẹ̀jẹ̀ bímọ sì tí ì dáwọ́ lára rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ náà afẹ́kọ̀ọ́ náà kó kóra rẹ̀ ní kó ṣe sùúrù nípa ààwẹ̀ gbígbà, torí wípé mọ́níhù lélẹ́yìí náà nínú àwọn mọ̀wání. Àwọn wọ̀nyí ni àwọn tí ó jẹ́ májẹ̀mú tí àwẹ̀ fi sọ̀ràn yàn fún yàn. Èyí tí ó tún wá lé lórí májẹ̀mú òun náà ni pé dukhulu shahr, dukhulu Ramadan. Tó bá jẹ́ pé àwẹ̀ Ramadan ni, àyè máa gbà àwẹ̀ Ramadan láì jẹ́ wípé oṣù àwẹ̀ náà tí ì wọlé. Tó èyí tó wá kún bẹ́ẹ̀ náà ni wípé bóòlà á ti mọ̀ wípé oṣù Ramadan ó ti wọlé. Kí ni àwọn ẹ̀rí tá a fi máa mọ̀ wípé oṣù àwẹ̀ ti wọlé, tá a fi wá rí wípé àwẹ̀ yìí gbígbà rẹ̀ ó ti jọ́ràn yàn fún wa? Èyí ni ó jẹ́ ní tá a fi máa bá wa ṣe ra wa ní ìdánilẹ́kọ̀ọ́ níbi ìjókòó wa èyí tí tún ń bọ̀ níwájú. Èyí tá a sọ yìí bó ti gbé tí ọ̀tún wa wọlé, ọlọ́mọdé ọgbà tòsí jáde, kọ́lọ́njẹ́ ó wúlò fún wa, kó sì jẹ́ kó ṣe wá láǹfààní. Àwọn òbí wa àti àwọn àfáà wa, àwọn tó ti bọ́ sálì kìámọ̀ nínú wọn, Ọlọ́run ọba ò, ọ̀tún ìkẹ́ ọ̀tún ìgẹ̀ bá wa ṣe fún wọn. Àwọn tó ń bẹ láyé nínú wọn, jẹ́ ká túbọ̀ tán tiwọn náà dáa. Àwa náà ẹ̀mí gígùn, àláfíà ara, fọkànbalẹ̀, àrísìkí rọrùn, Ọlọ́run kó fi ta wá lọ́rẹ, kó jẹ́ káwọn ọmọ tiwa náà lálùbáríkà. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum.